Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ìkankan ṣẹlẹ̀ sí mi níjọ́ Friday, which I don't expect it. Ó wà surprise fún mi gan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo bẹ̀ gbogbo everybody. Kọ́ má tan hotspot wọn fún ẹlòmíì. Ó happen pé níjọ́ Friday, mò ń bọ̀ láti ibi iṣẹ́, so mi ní cash kankan lọ́wọ́. So mo dẹ̀ mú ATM jáde pé kí n gba owó láwọn àwọn POS tó máa ń rìn káàkiri títì yẹn. Then mo fún ní ATM mi. Bóyá fi ATM sórí pé ó ń kọ, ó kọ̀ kọ lórí wá ní àbí kò sí data ń bẹ̀ mọ́. Okay, mo wá ní, ó wá ní pé kẹ́ jọ̀ọ́ àǹtí, ṣé ẹ lè tan hotspot yín fún mi kóun lè fi ra data sórí machine POS ẹ̀, which is kí ló wà ń bẹ̀. Mo dẹ̀ tan ní just ordinary hotspot, mo dẹ̀ tan hotspot fún un. Ó dẹ̀ fi ra data. Although mi ò wọnú machine yẹn, mo ṣáà rí pé ó ń ṣe setting kan, I don't understand pé nígbà tí ó ń ṣe machine mi, so kí làbúrò máa tọ́jú ẹ̀. Ó ṣáà bá mi gba owó yẹn, èmi lọ́ ń tèmi. Ìrọ̀lẹ́ Friday yẹn, mo rí debit alert. Ah, debit alert báwo? Meanwhile, níjọ́ Wednesday mo gba àjọ, which is 180. Mo fẹ́ send ẹ̀ sí ọmọ mi ní school ni. Owó school ẹ̀, which is per semester, is 225. So mo wá ní ó tiẹ̀ mú yẹn dání pé tó bá di èní, mo fẹ́ kó yẹn pé 200. I'm expecting money pé kó yẹn fi pé 200. So màá lè send sí pé kó mú dání, á dẹ̀ kù sí ₦25,000. So mo kàn rí debit alert. Mo kọ́kọ́ jókòó sílẹ̀ lẹ́nu. Orí mi ti ń fọ́ mi, gbogbo nǹkan tí ń ṣe mí, everything tí ń ṣe mí lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ mi second born mi láti máa béèrè pé kí ló ṣe yín mummy? Mo ní mi ò understand ara mi. Níjọ́ Saturday, mo rush lọ sí Airtel office torí ẹsẹ̀kẹsẹ̀ mi ò rí ní service lórí phone mọ́. So mo wá lọ sí Airtel office, Airtel office wá sọ fún mi pé ta ni mo tan hotspot fún? Mo hotspot. Ẹ̀wọ̀ ẹ kúrò jà, rush àkọ́kọ́ bá mi block gbogbo 180 yẹn lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ o. 180. It was 185. Mo ní 5,000 ní account yẹn tẹ́lẹ̀ kó tó di pé owó àjọ tàǹdà yẹn tó ń send ẹ̀ sí mi, which is 180, ó fi jẹ́ 185. 5,000 orí ẹ̀ lèmi fẹ́ gbà jáde pé 180 yẹn màá send ẹ̀ sí ọmọ mi ní school. Àárọ̀ tí mo dé bá mi lè lọ síbi iṣẹ́. I was at home, mo wà nílé báyìí, mi lọ ibi iṣẹ́. So mo láti lọ sí bank. Bàtí máa dé bank, bank sọ fún mi pé àwọn náà béèrè the same thing pé ta ni mo tan hotspot fún, pé hotspot yẹn lọ fi wọnú account mi láti fi lè wọ owó jáde. Mo gbé ọ̀rọ̀ yìí wá kí anybody má lè fall victim. Mi ò gbé wá láti wá sọ pé ẹ jọ̀ọ́ ẹ dáwó fún mi or wọ́n ní ẹni tọ́lọ́run bá rán sí ọ̀nà rẹ̀, alẹ́ rẹ̀ ní tó tún lè ṣàánú o. But mi gbé wá sí orí TikTok láti fi tọrọ owó or something like that. Mo gbé wá kí gbogbo wa lè jàǹfààní ẹ̀, kí anybody, kí everybody kó má fall into the victim. Anybody tó bá mọ̀, ẹ má tàn sọ tí fi hotspot já owó o. Ibi tí mo ti ń sọ, which is àná, ni ọmọ ìyàwó kan ní, "Ah, Ebony, ẹ ti lọ gọ̀, ah, ọ́n lò dáadáa, wọ́n máa ń lo hotspot fi wọ account èèyàn." Mo ní irọ́ ni, èmi ò gbọ́ ilé rí o. This is my first time of hearing it. Mi ò gbọ́ rí láyé mi. Tó bá ṣe pé bóyá mo jẹ́yàn kan tó yẹ pé ó lọ́kàn, although ó ń bá mi jà nínú ara, I'm feeling it. Bẹ́ẹ̀ lómi ṣe, bí ẹlòmíì ṣe ń kú ojú báyìí náà lọ, tó jẹ́ pé kò ní ìrànlọ́wọ́ kankan. Níbo ló ti fẹ́ rí ìrànlọ́wọ́ kankan láti fi rí owó yẹn padà? Ta ló fẹ́ yáyàn lówó ní Nàìjíríà tá wà yìí? Àfi tó bá ṣe tó, àfi tó bá dájọ́, àjọ ló ń gbé everybody. So mo mọ̀ọ́mọ̀ dẹ̀ gba àjọ last yẹn ni pé kí má bàa dá owó padà, pé màá fi sanwó school ọmọ mi. Ẹ wò ó sìn, àní ṣàgbákò o, ẹ jọ̀ọ́ o. Èmi náà feel ẹ̀ lára, ó ń feel mi, mo bí mo ṣe fẹ́ ṣe, but mo mọ̀ pé I hope on God ṣá, mo mọ̀ pé Ọlọ́run á rán aláàánú sí mi. But ẹni tó dẹ̀ ṣe náà, kóun náà má ná owó yẹn tán mọ́. Owó náà á fi wọ́n àrùn ni. Owó ojú eégún, owó àgùn mi tí mo pè, tí mo jẹun, tí mo pè bí mọ́nú torí mo fẹ́ sanwó school. Kí èèyàn kan tún wá gbé owó yẹn kó gbé lọ. Ah, kò lè lọ scot free. So gbẹ̀yìn tẹ̀ ń pé Airtel line mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, is banned for now. Wọ́n ní kí n stop ẹ̀ for WhatsApp. So mo ṣe ń lo MTN mi láti fi pe àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, those of you are calling my Airtel number is banned for now. So tó bá ti wà okay padà, I will let you guys know. Thank you very much. I really appreciate you all. Ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó kárí everybody. Wọ́n ti fi hotspot jáwó, wọ́n ti fi hotspot wọ owó náà account. Ẹ jọ̀ọ́, kí anybody tún má fall into the victim. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Okay, bye.
Celestial half hour.
Ayé náà ló kọjá lọ yìí. Bó o ṣe lówó yẹn tó ń ṣe ló o lè ṣe kí ni o lè dín ọjọ́ orí rẹ kù. Kàgbọ́ o máa stop it, o máa kí ló pé, o máa put on stand by 50 years, 60, 70 years tó wà yẹn kó o ní kúrò mbẹ́. O lè, kò possible, o lè pin ẹ̀. You can ẹ̀sà mọ́mì ṣẹ̀fọ́n máa ń pin ní kíní kan lórí social media, àbí? Ó ti sùn lọ, ẹ bá mi jí mọ́mì yẹn, ó ti sùn. Wọ́n máa ń pin ẹ̀, wọ́n máa ń pin ẹ̀, àbí? Kí ló ṣe ń pin ẹ̀ kó lè wà ń bẹ̀ títí, àbí? O lè pin life ẹ lọ́kọ́ gbogbo Nàìjíríà kókó mi, gbogbo owó tó tọ́ fún Yorùbá lọ́kọ́ mi, èyí tó tọ́ fún àwọn Biafra lọ́kọ́ mi, èyí tó tọ́ fún àwọn Arẹwà lọ́kọ́ mi. Wàá rí i pé ipò àgàn máa tóbi sí ni, ó dẹ̀ ń lọ ní ó súnmọ́ sàárè. Bó bá jẹ́ pé o nírònú bíi local councillor, bíi local chairman, bíi governor of a state, bíi senator that represent his people or her people, bíi kíni o, bíi president that oversee and over what? Overhead everybody. You will not do it the way you want. You will do it the way God wants. And you will always seek the eyes and the hands and the word and the instructions of God.
Celestial half hour.
Nítorí tí a ti lé olùfisùn.
A lé olùfisùn nì kúrò ní ọ̀run, a lé sínú ayé. Ó wá wípé
Tí ó fi wọ́n sùn níwájú Ọlọ́run.
Tó fi wọ́n sùn níwájú Ọlọ́run Lọ́sàn àti ní òru.
lọ́sàn-án àti lóru. Ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́.
Aṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
Àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí.
Nítorí ọ̀rọ̀ ẹ̀rí rẹ̀, yes.
Wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn. Títí dé ikú. Nítorí náà, ẹ máa yọ̀, ẹ̀yin ọ̀run, àti ẹ̀yin tí ń gbé inú wọn.
Ẹ̀yin ọ̀run àti gbogbo ẹ̀ tí ń gbénu rẹ̀.
Ègbé ni fún ayé.
Ẹ máa yọ̀, ṣùgbọ́n ègbé ni fún ayé.
Àti fún òkun.
Àti fún òkun.
Nítorí èṣù sọ̀kalẹ̀ tọ̀ yín.
Èṣù sọ̀kalẹ̀ tọ̀ wá wá.
Ìbínú ńlá.
Ẹ́ Nínú ìbínú ńlá.
Ní ìbínú. Nítorí ó mọ̀ pé ìgbà kúkúrú ṣáà ní.
Ó mọ̀ pé ìgbà kúkúrú ṣáà lòún ní.
Nígbà tí dírágónì náà sì
Dúró díẹ̀. Ìwọ pàápàá ti mọ̀ nísìnyí wípé ìgbà kúkúrú ni èṣù ní láti lò nínú ayé. Ṣé wàá wá jẹ́ kó wọnú rẹ kó gba ìrìn àjò ìrìn àtọlọ́run jẹ́? Ó fẹ́ bọ̀ ọ̀run jẹ́ la ṣe lè kúrò lọ́run.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Sọ pé ìgbà díẹ̀ ni èṣù ní nínú ayé. Sẹ̀lẹ́sì àní tọ́jú iṣẹ́ rẹ, tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́. Lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ojú mi ṣe kí ni? Ojú mi wo iṣẹ́ rẹ lókè ọ̀run. Gbogbo nǹkan tó ń ṣe láyé. Bí olórí ìjọ Sẹ̀lẹ̀, bí olùṣọ́ àgùntàn lábẹ́ ti ṣe orí ọ̀fẹ́. Ìwọ pásítọ̀ ní Rìdíìmù. Bàbá yìí o, Minister of God, ó ti bẹ̀rẹ̀ látòrí àwọn olórí wa náà. Àwọn táwọn wò níwájú, ẹ̀rẹ̀ bá mi lu fún nípa. Ariwo ẹ̀ ti pọ̀ jù. Ẹ̀pá ẹ̀pá ẹ̀pá. Kílà. Hallelujah. Hallelujah. Ẹ má jẹ́ káàárẹ̀ mú wa kẹ́. Hallelujah o. Bá mi wo ìwé Ámọ́sì. Amos 3. Amos 3 from verse ẹ jẹ́ ká láti 6.
A lè fi ìpè ní a lè fún ìpè ní ìlú.
Ẹ ká dáadáa.
A lè fún ìpè ní ìlú.
A ń fún, a máa ń fún, a máa ń fún ìpè.
Òkè a lè fún ìpè ní ìlú. Kí àwọn ènìyàn má bẹ̀rù. Túláàsì a lè wà ní ìlú. Kí ó má ṣe pé Olúwa ni ó ṣe é. Nítorí Olúwa Ọlọ́run kì yóò ṣe ohunkóhun kan. Ṣùgbọ́n ó fi ohun ìkọ̀kọ̀ rẹ̀ hàn fún àwọn wòlíì rẹ̀.
A fi hàn fún àwọn wòlíì. Excuse me. There is nothing God will do of which he will not reveal to the prophets. He will reveal to the prophets. Òun lè ń gbọ́ yẹn. Ohun kan á wà tó ṣe.
Ṣẹlẹ̀ tọ́lọ́run ò mọ̀ sí? Situation tó wà lọ́wọ́lọ́wọ́, tọ́lọ́run ò mọ̀ sí? Tọ́lọ́run ò mọ̀ origin ẹ̀, kò mọ ibi tó ti wá, kò mọ àwọn tó. Oh my God, where are the talented ones? Níbo ló kó wọn sí? Tí òyìnbó bá rí i pé mo good ní ọ̀rọ̀ sísọ, wọ́n á create avenue ibi tí mo ti máa fi ọ̀rọ̀ jẹun. Amen. Tó bá rí i pé mo good ní mathematics, wọ́n á create avenue tí mo ti máa lo maths tí mo máa fi solve problem tí majority of people máa ní lè ní. Ṣùgbọ́n tó bá jẹ́ lọ́dọ̀ ẹ̀yin ènìyàn dúdú, kí ló mọ ẹ bá yí ẹ̀jẹ̀ lè máa gbọ́. Ta lẹ fẹ́ nínú olè àti Jésù? Wọ́n ní dá Bárábà sílẹ̀, ẹ kan Jésù mọ́gi. Bárábà wá dàràbà láyé. Ẹ wá ń kígbe pé olè ti pọ̀ jù o, ohun tẹ béèrè òun lẹ́yìn ìrígbà o. Bárábà olè, wọ́n ní kàn dá sílẹ̀ fún wọn. Pílátù náà wí ọwọ́ ẹ nǹkan tẹ́ sọ èmi lọ́wọ́ sí o. Ó ṣàdá Bárábà sílẹ̀ fún wọn. Bárábà wá dàràbà láyé. Olè lọ́tún, olè lósì, olè níwájú lẹ́yìn, lókè nílẹ̀. Wá dàràbà tẹ́ wá kígbe kó lè pọ̀ jù. Kì í ṣe ohun tẹ́ béèrè fún ni. Orúkọ Jésù Kristi, ìgbà tẹ̀lé àníríkú he lójijì.
Àmín Jésù Kristi.
Ìwọ rẹ̀ lónìí ní ọgbà ẹ̀mí, tún ọgbà ẹ̀mí ṣe kí a lè kọ́ nípa tẹ̀rẹ̀ pé ó ṣe wọ́n tó lè ṣe. Ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni. Deuteronomy 28, 29 verse 29. Tí Olúwa lọ Ọlọ́run ní ohun ìkọ̀kọ̀. Ohun tó fi fún èmi àti rẹ ní tiwa àti fún ìran wa. Yes. Nítorí náà lèmi àti rẹ ṣe gbúdọ̀ pamọ́. Isaiah 43, 1 to 3. Èmi àti rẹ gbúdọ̀ pamọ́.
Ṣùgbọ́n nísinsìnyí Olúwa wí,
Yes. Nísinsìnyí ni Olúwa wí.
Ẹni tí ó dá ọ,
Ẹni tó dá ọ tó ṣẹ̀mí rẹ.
Jákọ́bù àti ẹni tí ó mọ̀ ọ́,
Ẹni tó mọ̀ ọ́.
Ísírẹ́lì, má bẹ̀rù, Nítorí mo ti rà ọ́ padà.
Má bẹ̀rù. Mo rà ọ́ padà.
Mo ti pè ọ́ ní orúkọ rẹ.
Mo sì pè ọ́ ní orúkọ rẹ.
Tí èmi mọ̀, tí èmi ni ìwọ.
Tí èmi ní ẹ̀yin wọ̀nyí.
Nígbà tí ìwọ bá ń la omi
Bó bá ń la omi kọjá, Olúwa yóò wà pẹ̀lú rẹ, sàmí.
yóò pẹ̀lú rẹ. Àti láti láàrin odò,
Láàárín òkun àti omi ńlá,
wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀.
wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀.
Nígbà tí ìwọ bá rìn nínú iná,
Tó bá la iná kọjá, iná kì yóò jó ọ.
kì yóò jó ọ. Bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn ọ́.
Ọ̀wọ́ iná kì yóò sì ràn ọ́.
Nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ.
Bó o bá sin Ọlọ́run tó o fi ìdí nìyẹn tí mo fi ní kó fara ẹ hàn ní gbogbo ìgbà bólúwa ṣe rán mi sí ẹ. Pé kó fara ẹ hàn níwájú Ọlọ́run ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà. Mi ò ní kó wá síbí kó wá kí mi. Tó bá ti dẹ́nu ọ̀nà ńbẹ̀ yẹn, wólẹ̀ kó gbàdúrà, "Daddy, mo dé o, mo wá gba rẹ̀ tèmi. Fẹ́rẹ̀ mi fún mi, má jẹ́ n lọ lófo. Gbà tí mo ṣìnà yín lẹ́fọ̀nà yìí hàn mí." Bàbá gbọ́ àdúrà mi. Kó dẹ̀ má lọ síbi iṣẹ́ ẹ. Ó tán. Wọ́n dẹ̀ jẹ́ lé ló fẹ́ padà sí, tó bá ń bọ̀ láti ibi iṣẹ́, kó yà sí church, kó gbàdúrà yẹn, kó máa lọ. Mi ò mọ bó ṣe bá bí ìyẹn tó wá ń bí ọmọ aráyé nínú yẹ kó bí ẹnikẹ́ni nínú náà. Àwọn àsìkò tẹ́ ń lò ní party, àsìkò tẹ́ ń lò ní kíni, nílé ọtí, nílé fàájì. The time you are misusing, you forgot that money misspent can be corrected, but money misspent, I mean, time misspent is gone forever. You will be castigating the shepherds, you call them charlatans. Ìwọ tí ò mọye, ọpọlọ ẹ ti dorí, ó ti dorí kodò. You don't know what you are doing. Mo wà níbi bọ́tẹ̀ jẹ́ inú ẹrú làwọn ẹ bí ò bá jẹ́ báwọn ìjọba wa ṣe ṣe wá níbí, kò yẹ kẹ́ni kankan ní wa Kò yẹ kẹ́ni kankan wá ṣerú ní nǹkan tọ́lọ́run ń pè sí orílẹ̀-èdè yìí. Kò yẹ kẹ́nikẹ́ni ṣerú nínú wa. Ó yẹ ká máa yọ̀, ká máa yọ̀ tọ̀ mí, ká máa gbáyìn lórí ilẹ̀ ni. Imagine, ẹ jẹ́ kájẹ, ẹ jẹ́ àwọn from this point, ₦150 billion. A ní census, àbí kí ló pè é, census wa, population census tó ń ṣe last, wọ́n ní we are 200 million, àbí 200 million people. Kẹwàá pé ₦150 billion divided by 200 million, you know how it goes? Kò sẹ́ni kankan wa tí ò ní entitled tó bá kéré pa 5 5 million. Gbé calculator, please, gbé calculator ma, gbé calculator, be quick, be quick. 150 million, 150 billion, 150, wà á kó òdo mẹ́sàn-án sẹ́yìn yẹ, òdo mẹ́sàn-án, 150. Oya, divided by 200 million, 200 àti òdo mẹ́fà. Oya, kí ló jẹ́? 0.75. That indicates pé each person wọ́n máa ní 750, 750. That ó pa kéré pa 7,500,000. Okay, kọ́ wá wọ ẹ̀sùn sọ̀rọ̀ sí kọ́kọ́ credit yẹn with 7 million. Kí lẹ sọ wọ́n mi? Fẹ́ ìyà ò ní tọ́ sí yín. Sàmì, ìyà ò ní tọ́ sí wa. Can you now see what I'm saying? Wọ́n ti lọ exponential, wọ́n lè ṣe lè get value yẹn. Ẹ jẹ́ kí wọ́n ṣe báyìí: 150,000, okay, 150 million, okay, divided by, no, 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 let's do it this way, 150 million.
7.5 million. 7.5 million times 200, that's 1.5 million.
That's 1.5.
1.5 million.
That shows we are talking about 750 million. How? Yes. Can you see what I'm saying? Coaches, ẹ jẹ́ àtẹ̀wá limit ẹ̀ sí 7 million. Bí mo ṣe wà yìí, tí 7 million bá tẹ̀ mí lọ́wọ́, màá lọ sí ìlú wa. Hello? Màá lọ sí ìlú wa, màá ní kí kábíyèsí dìde lórí àga fún mi kí n jókòó ìṣẹ́jú 3. Amen. Màá lẹ̀ ti fi ṣe ọ pé mo mú 1 million dání báyìí. Màá ti jẹ́ kí bàbá rí 1 million lọ́wọ́ mi. Daddy, owó yìí ti yín ni o, 1 million rí. Ẹ jẹ́ n jókòó sórí àga fún ìṣẹ́jú 3. Bàbá wò pé ọmọ ọkọ ni mí. Àgbà á jẹ́ kí n jókòó díẹ̀. Màá dẹ̀ màá break the record with 7 million. Kí ìjọba wa náà wò ó. Ọjọ́ tí senator kan sọ pé àwọn gba 144 million per month. Òtútù kan mú mi wá láti inú ọ́fíìsì mi, 144 million. Kò tí ì sí allowances níbẹ̀ o, torí ó sọ ó ní kò sí allowances níbẹ̀. 144 million. Àkójọ kú wọn lọ́nà ọ̀run. Òtítọ́ lèmi sọnù Kristi ní òsèké. Bámi lọ sínú ìwé Nahum. Nahum, yes. Ẹ jẹ́ lọ sí ìwé Nahum. Nahum 3 1 verse 10, 10, 11, 12.
Síbẹ̀síbẹ̀.
Agbo kan, olùṣàgùtàn kan. Yes.
Síbẹ̀síbẹ̀, a kó o lọ, ó lọ sí oko ẹrú, àwọn ọmọ wẹ́wẹ́ rẹ̀ sì. Síbẹ̀síbẹ̀ Kó o lọ, ó lọ sí oko ẹrú, àwọn ọmọ wẹ́wẹ́ rẹ̀ ni a fi sánlẹ̀ pẹ̀lú ní oríta gbogbo. Wọ́n sì di ìbò nítorí àwọn ọlọ́lá rẹ̀ ọkùnrin. Gbogbo àwọn ọlọ́lá rẹ̀ ni a fi ẹ̀wọ̀n jù.
Hallelujah. Wọ́n lè lọ́rọ̀ páwọn ti jẹ wá mọ́yé, páwọn ti ṣe wá pa. Ọjọ́ ẹ̀sìn wọn ló dé tó tẹ̀ wò yìí. Ìyẹn ló bẹ́ẹ̀ ṣe sọ wípé nínú Bíbélì tí òbí kọ, bó jẹ́rẹ̀ ló lò ní kólópó yẹn kó dára. Hey, ẹlòmíràn ń bọ̀ tó ń lọ́jọ́ ọ̀la. Yes. Ẹ mọ̀ pé ìgbèkùn ayérayé lẹ kóra yín sí. Ọmọ tí ò bá yín jẹnu ẹ̀ sí, á jẹnu ẹ̀ tó bá yá. That is it. Kí ló kà? Ah, Ọlọ́run.
Ìwọ pẹ̀lú yóò mu ọtí yó.
Ah ah. Ìwọ fúnra ẹ ti mọtí yó. Orí o ti mọtí yó. Ló ṣe o ṣe ń mèkì kọ́ lórí Bíbélì tó ń kà. O lè sọ fún ẹni ọmọ pé wọn chọ́ọ̀chì ni ó bàyà ẹni yẹn. Ah, ìwọ pàpà ó bàyà ẹ. Kà á mọ̀ gbọ́.
Ìwọ pẹ̀lú yóò mu ọtí yó.
Ìwọ ni o, kì í ṣe mi o. Wàá mọtí yó, yes.
A ó sì fi ọ́ pamọ́.
Lórúkọ Jésù, èmi rẹ̀ àwa àlè mọtí yó. Ayé ò ní fi wá pamọ́. Yes.
Ìwọ pẹ̀lú ó sì máa ṣàfẹ́rí ààbò nítorí ti ọ̀tá náà. Gbogbo ilé ìṣọ́ agbára rẹ yóò dàbí igi ọ̀pọ̀tọ́ pẹ̀lú.
Wo, ẹ má jà lọ jìnnà ńbẹ yẹn, torí a bá lọ deep ńbẹ, ó fà. Lórúkọ Jésù Kristi, gbogbo ìfiṣògo wa kò ní rẹ̀ dànù, kò ní jábọ́ mọ́ wa lọ́wọ́. Arákùnrin, arábìnrin, jọ, láwọn àkókò tá a wà yìí, àkókò tá a gbọ́dọ̀ kíyèsí ara wa, kí a ṣe kí ni ká pa ìgbà mọ́ fún Ọlọ́run, torí pé gbogbo ibùgbé ètí ṣe ibùgbé ọlá àti ògo làwọn ènìyàn ìkà wà níbẹ̀. Wọ́n lè rí tó lọ dórí ìjọba ìka yẹn lórí olúkúlùkù níbẹ̀. National cake ni ajẹ ada adẹyìnbó wà ní wọ́mùwọ́mù. Wọn ní mọ̀ kó máa ba kidney wọn jẹ́, ó máa ba liver wọn jẹ́, ó máa pollute blood wọn. Wọ́n jẹ́ èèyàn méjì, èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin, ìwọ nìkan dá jẹ́, ikùn ẹ̀ á bẹ́. Either you die, you like it or not. Ìbùkún ni fún Psalm 1, Psalm 1, yes. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú. Ó yá.
Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní àwọn ènìyàn búburú.
Tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú. Yes.
Tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀.
Tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀.
Tí kò sì jókòó ní
Jókòó ní ibùjókòó àwọn èyí tí ṣe ẹlẹ́gàn. Dídùn inú rẹ̀ wà ní òfin Olúwa.
Àti nínú
Nínú ọ̀rọ̀ rẹ̀ ló máa ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Yóò wá dàbí igi tá a gbìn sétí ipa odò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ó ní ewé rẹ̀ kì yóò sì rẹ̀, gbóhùn tó bá ṣe yóò máa ṣe déédéé. Hallelujah. Ẹ dàda mú sẹ́kì lọ jókòó ni. Ẹ ti sùn sára. Ha. Àbí you are carried away with my word? Èṣù onítàn wá jẹ o. Jeremiah 17 verse 8, 9, 10. Ó ní yóò dàbí igi tí a gbìn sí etí ẹ̀bá omi, tí ó nu gbòǹgbò rẹ̀ sí ẹ̀bá omi. Ó ní kì yóò sùn ní etí ọdún ọ̀dá.
For he shall be like a tree planted by the water, which sprang out its roots by the river, And will not fear when the
Yes. By the river. It will not fear when the time of drought come.
But its leaf will be green,
It will keep on be greening.
And it will not be anxious in the year of drought, Nor will it cease from yielding fruit.
Bẹ́ẹ̀ ni. Yes, kò ní dẹ́kun àti máa so èso.
The heart is deceived above all things.
Ó ti tó. Bí ẹ bá ní ọkàn tó tutù, ọkàn tó dára, ọkàn tó gbọgbẹ́ wípé nǹkan yìí mo gbúdọ̀ ṣe é, kó yé àwọn ènìyàn, kó yé mi pẹ̀lú, you will be free to walk lackadaisically into their midst. Wọn ò ní sọ̀kúta, kò sẹ́ni tó máa he òkúta tó máa sọ́nù ẹ̀. Ẹ jẹ́ kí Tinubu wá kọjá lẹ́kọ̀ọ́. Ọ̀ọ́kọ́ ń gbé wíìchì Babangida kó ti kọjá lẹ́kọ̀ọ́, òkúta náà máa fi pa.
Abdulsalam kókó rúgbọ̀n funfun yàwòrì kó máa bọ̀ wá sẹ́kọ̀ọ́, kó tẹ kó gbà kálẹ̀ kọjá, òkúta náà máa fi fọ́ orí ẹ̀. Gbogbo wọn pátápátá tó bá ti dórí oyè, ìlú Hausa ni wọ́n ń sìn, àwọn northerners ni wọ́n ń sìn. Ẹ wòlú Jonathan, kò lè ṣe ọ̀nà wá wọnú ìlú ẹ̀. Ó ní ẹ̀sìn gbogbo ọ̀nà Àbújá, gbogbo ẹ̀dọ́ gbẹrin. Àwọn short-sighted people, short-sighted people. Tó bá ṣọ̀rọ̀ kan l'Àbújá, ṣé ẹni kò bá ṣọ̀rọ̀ kan ní Abia State, kó ṣọ̀rọ̀ kan ní Delta State, kó ṣe kan ní Ondo State, kó pin round ètò fi kó ọ̀nà mẹ́ta, mẹ́rin, márùn tó ṣe ní l'Àbújá náà, torí pé òun wá second term. Tọ́lọ́run ò jákulẹ̀, Ọlọ́run jákulẹ̀ náà. Bọ́lá bá fi ẹ́ sípò, jẹ́ ọlọ́gbọ́n bí ejò àti oníwà tútù bí àdàbà. Ó gbàdúrà fún yín lórúkọ Jésù, èṣù ò ní tàn yín jẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ ọwọ́ èṣù ni, torí arán èṣù sí wọn. Àwọn kẹwàá mọ̀ wípé èṣù ní short time láti lò nínú ayé. Ọdún mélòó ló fẹ́ lò lórí ìjọba? Ṣókó 10 ṣá. Ọdún mélòó ni Tinubu fẹ́ lò? 8 years. Ẹ àti ẹ̀dọ́ sí 8 years. Hallelujah. Who is this? Do you think you are in your room? Be cautioned. Behave like a normal person, not unnormal. Kí mọ́mí yìí sùn bí wọ́n ṣe sùn yẹn náà. How will you do? How will you feel? Bó ṣe lie down yẹn, kí mọ́mí yìí náà ṣe bẹ́ẹ̀. So kò normal, nǹkan tó ṣe yẹn ò normal. Be conscious of what you are doing in the midst of the people, in the house of the Lord. Bó o bá lè ṣe lé ẹ dáadáa, kò sí bó ṣe fẹ́ lórí oyè presidency tó máa ṣe dáadáa. Wọ́n ní kí Sanwó-Olú kúrò lórí àga kó jókòó bẹ̀, ó máa gbé gbági náà ni. Pínlẹ̀ ẹsẹ̀ òkè láti ìbẹ̀rẹ̀, láti ilẹ̀, má bẹ̀rẹ̀ lórí igi kan sí kejì. Òwe tí mo pa pẹ̀lẹ́, torí pé èṣù àtàwọn ọmọ ẹ̀wá ẹ̀ tó ń tì sínú ayé, wọn ò wá bá ẹ ṣeré, wọn ò wá take it easy pẹ̀lú ẹ. They will do what they want, torí pé wọ́n rí pé ààyè ò gbà wọ́n lọ́rùn mọ́. Ayé kẹ̀ ló lọ sára lù yìí, kò síbi tó lè rìn sí. Tó bá dọ̀dọ̀ tiẹ̀, tó bá sínú ẹ̀mí, wá ṣe kí ni? Wọ́n lò ọ́ wá, wọ́n reduce yẹ to the short time that they need to spend on earth. Ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan, Bíbélì sọ pé ìgbà díẹ̀ ni wọ́n sì ní nínú ayé. Lórúkọ Jésù Kristi, èṣù ò nílò ẹ̀ mọ́ ìgbà tirẹ̀, ọmọ aráyé ò nílò ẹ̀ mọ́ ìgbà tirẹ̀, oṣó láàjẹ́ ní ò nílò mi mọ́ ìgbà tirẹ̀, kò nílò ìwọ náà mọ́ ìgbà tirẹ̀. Therefore, make sure you appear before God from time to time so that inú Ọlọ́run pàápàá lè dùn sí ẹ. Tòbí inú Ọlọ́run bá ti dùn sí ènìyàn, wọ́n bó bá ṣiṣẹ́ kékeré, iṣẹ́ yà á yí ẹ. Mo bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ ní Amẹ́ríkà of recent time. When she was talking, obìnrin ni. Only you know it's pay as you go, as you earn, direct debit ní gbogbo ẹ̀. Mo ní, "Yes, I know. But pave way for God to rule your life, not to allow the devil to ruin your life." Nígbà tí mo ṣe wàásù yẹn fún tán, ó try wá church tí wọ́n máa lọ, ó lọ church, ó lọ bí ọ̀sẹ̀ bíi 3. Ó ṣe kí ni? Ó tún lọ, ó tún padà sẹ́yìn, ó tún lọ ń faṣẹ́. Nígbà tí Ọlọ́run wá gbé ṣe ẹ̀ dé, òyìnbó kékeré kan fílófíló kan báyìí tínrín, ó wá dìde bíi racist fún.
Wọ́n wá fẹjọ́ ẹ̀sùn, wọ́n wá dá dúró. Hello. Kí ni mo náà ṣe? Wọ́n dá ọ̀rẹ́ mi yẹn dúró. Tó bá dẹ̀ ti dá ẹ dúró lórí iṣẹ́ kan bí, ó máa reflect ní gbogbo ọ̀dà ibi tó bá lè ní record sí. Wọ́n dá dúró. Ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, oṣù kan, oṣù 2, oṣù 3. Ńgbà tó máa pọ̀ṣù kẹta, ó padà lọ síbi iṣẹ́, wọ́n sack ẹ̀. They gave him her final pay off, kó máa lọ. Allegation tó sì fi kàn wípé níbi tó ti ṣiṣẹ́, ó maltreat client or patient wọn, wọ́n wà nínú record ẹ̀. Nígbà tó máa padà á pè mí, kò lè tètè pè mí, ó sọ fún mi ohun tó ṣẹlẹ̀. Nígbà tó máa sọ fún mi, mo ní à, mo ní ẹ̀sà ẹ̀, mo ní àǹtí, ẹ ti gbàṣẹ́ Olúwa nìyẹn, ẹ lọ church kẹ́ lọ register. Ṣe bí mo bá ẹ sáré lè lẹ́rọ̀ ò gbà orí kó ti délé báyìí. Ìyẹn lẹ́lòmíì sọ wípé we are useless in time in serving God. Ní òyìnbó tó gbé Christianity wá sí Nàìjíríà, wọn àwọn ń ṣiṣẹ́, wọn ó fààyè sílẹ̀ láti ṣiṣẹ́. A ní ọ̀pọ̀lọpọ̀ ààyè láti fi ṣiṣẹ́, iṣẹ́ ni ò sí. Èmi tí mo dúró yìí, mo ti dá iṣẹ́ mẹ́ta sílẹ̀ tí mo gbà yàn, àwọn èèyàn tí mo gbà síṣẹ́ tí kì í ṣe wọn ò mọ ní 20 each. Unfortunately, ìwà àti ìṣe ohun tó ń ṣe wọ́n lókè presidency yìí àti ilé ló ti lọ, ó affect mi, ìwà tó ń hù sí iṣẹ́ yẹn. Ṣé ẹni tí mo ní kó lọ ra èkùrọ́, tó lọ sókòsà, tó lọ bá gẹ̀ẹ́n pẹ̀lú àwọn tó ń ṣèkùrọ́, tó kó èèsàn sínú èkùrọ́, tó dẹ̀ dé sínú báàgì, nígbà tó máa wé ẹ̀, ó wé 100 kg. Mo kówó 100 kg sílẹ̀. Nígbà tí mo máa tún máa gbé dé factory mi, Ọlọ́run ní kí n smart. Mo yẹ orúkọ ẹ̀, ọ̀rẹ́ mi lò. Mo smart, mo ní ẹ̀dá sórí tapoli. Nígbà tó máa dà sórí tapoli tán, èèsàn tó wà nínú kíni, tó wà nínú èkùrọ́, tẹ́ bá bù báyìí, ẹ̀ẹ́ka èèsàn 22, èkùrọ́ 10. Nígbà tí mo máa kúrò ní factory yẹn, tí ẹ bá dé factory yẹn, you will see what I spent there. Àwọn machine tó fi ń lọ èkùrọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, márùn-ún ni mo rà. Tẹ́ bá wọlé níbẹ̀ yẹn sí, ẹ bá welding machine kẹ́tọ́ lọ máa gbé síta, ó kàn ó wúwo ni. I will push it out, flex. Kẹ́nìbọ̀dì tó wá wò mí kó tó rò pé bóyá ọ̀lẹ ni mí, ọmọ ìfẹ́ ṣiṣẹ́, ọmọ ìní kan ṣe. I've done a lot that could make me to be what? To be as rich as Joe Biden. Ìwà generation yín ní Nàìjíríà àtijọba yín ló sọ wá di bá ṣe dà. Wọn ló jẹ́ kí n lọ mú látòrí Gowon wá dé the present president. Mi ìyọ anybody lẹ̀. Bọ́dà ṣe ń ṣe wọn náà ló ń ṣe èdè ṣe kiri àwọn olórí ẹ̀sìn wa, owó ti bà ayé wọn jẹ́. Owó, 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 owó. They will tax all the members of the church to raise funds at the end of the day. On aircraft. Owó fọ́nrán kan lọ́jọ́ mẹ́ta yìí pàtó bẹ̀rẹ̀ sí ká gbọ́ àwọn pásítọ̀ bó ṣe lówó sí. Mo ní ẹ́ nínú Jésù gbàlà, Jésù wòsàn, ara ọ̀rẹ́ wa tọ̀ wò ó yé mọ́mọ́. Ẹ́ bàbá, ó jọ mí lójú. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé gbogbo tí Jésù kọ̀ sílẹ̀ Fún Sátánì pé máa ṣe kò kárí ẹ̀, gbogbo àwọn pásítọ̀ wa ló ṣe kí ni inú ẹ̀ bẹ̀rẹ̀ sí. Gbogbo àwọn G.O. Bọ́í, gbogbo àwọn G.O. ló embrace ẹ̀ tó ń kó gbogbo sòdí. Wọn sì mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ táwọn yóò ṣe ni wọn yóò fi sílẹ̀. A ó fi eérú fún eérú, a ó fi èpẹ̀ sí èpẹ̀. Ẹjọ́ ń bọ́ la máa ń sin aircraft sí. Tàbá tí a kọ́ àpè wọn sínú ẹ̀. Níbo ta ló fẹ́ wá ihò ẹ̀? Ok, wọ́n máa ra five plot of land tó máa fi gbé aircraft, agbó wọn gba ihò lẹ̀ kọjá sọ́run. Àkótókó yìí lọ́nà ọ̀run. Ẹ̀yin tẹ́ mọ̀ òtítọ́ tẹ́ kọ̀ láti ṣòtítọ́. Ẹ ní kọ́ lọ, Jésù ní wò ó padà lẹ́yìn mi wọ Sátánì. Kó gbogbo àwọn nǹkan yìí, kó kúrò, kó kúrò. Kò jù bẹ́ẹ̀ lọ. Now, bí ẹ bá dé factory yẹn ní ọjọ́ yẹn náà, mo fi half a plot, mo fi mount engine, mo mọ nígbà tá a dé lu mi, mo mọ ẹ lọ sí site mi, three plot of land ní mo rà báyìí. Mo lo half a plot níbẹ̀, mo fi mount, ó dàbí láti angle yẹn dé ibi window yìí, mo mount engine kan síbẹ̀. Láti ibi window yẹn dé ẹnu lẹ̀kùn yìí, mo mount engine kan síbí. Bí mo ṣe mount ẹ̀ lọ nìyẹn, five. Then ní ìsàlẹ̀ lọ́hùn, mo tún ra mill tí wọ́n fi ń ṣe epo, tó máa fi mill epo, epo pupa tá à ń jẹ yìí, mo ṣe gbogbo ẹ̀ síbẹ̀. I employed more than 20 people. Mo mú iná láti títì street yẹn wá, mo ra òpó mẹ́rin wá débi tí factory mi wà. Gbogbo àwọn tó wà ní street yẹn ló tap iná wọnú ilé wọn níbẹ̀. My aim was to make the people in that environment to be at peace. Àwọn fellow mi ní scholarship kó lọ kàwé, orúkọ rere á wà nílẹ̀ síbẹ̀ sí i. Ṣùgbọ́n nígbà tó máa bẹ̀rẹ̀ sí kó product ó kó wá, èkùrọ́ ta fẹ́ lò, bàbá ó ní mo sọ pé yes sir, èsàn tó wà láàárín èkùrọ́ ẹ̀kúnwọ́ kan ó ju 20 pieces or 22 pieces. Mo kà ní, mo bù báyìí, mo kà èsàn 22, èkùrọ́ 10. Ṣé iléeṣẹ́ ò ní polúkúmuṣu? Ṣé kò ní liquidate? Àti bẹ́ẹ̀ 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 lọ. Ìran yín ni ẹnu ọ̀nà ògo kún fún ibùgbé ìkà. But they will not understand. They will think it's a bed of roses. It's never a bed of roses. We have done all that was supposed to be done. We have done a lot of things. Wo ọdún kan a lọ ṣe oko àgbàdo lórí ékà tó pọ̀. Nígbà tí màmá kan máa kà tádùrà mú lọ́wọ́, ó mú mọ́lẹ̀. Ó lọ́ọ́ lọ bí etí ṣe ọ̀yà sí oko láti lọ́ọ́ máa jàgbàdo wa. There are so many things you cannot recover when they go. Ọ̀rọ̀ tó bá ti jábọ́ lẹ́nu ẹ̀, o ò lè recover ẹ̀ mọ́. Táyé bá ti gbọ́, ó tán. Òkò tó bá sọ lù yàn, o ò lè recover òkò yẹn mọ́. Àfi tó bá tájẹ̀jẹ̀ tó sọ pa ẹ́. Event tó bá ti take place, party tó bá ti ṣe, hello, can you recover it? O ráyè attend ẹ̀, ṣé o lè rí attend ẹ̀? Kò possible, wọ́n ti ṣe. Wọ́n sì kú bàbá mi lọ́jọ́ yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá, ẹ kú oríire. Ẹ̀hẹ́n. Ṣé ẹ tún lè padà lọ ní? Ṣé ẹ lè padà lọ ṣe party yẹn? No. These are the things. Then money misspent can be corrected. Ẹ bá fún ẹ ní 1 million lánàá tó ná ní nàkúnà, tó lọ sí Harmony, tó lọ rent suit síbẹ̀, tó gbọ́ ọmọge méjì mẹ́ta síbẹ̀. Wọ́n sáà máa jẹun sí ẹ lọ́rùn, àbí 1 million wà lọ bẹ́ẹ̀. Nígbà tó wá ná tán, Tó wá fẹsẹ̀ rìn, tó gọ̀kadà tó yí ẹ mọ́lẹ̀, tó jókòó lé tó rẹ oúnjẹ jẹ fọ́jọ́ ọjọ́ 3 gbáko, nígbà tó ti ṣe owó ná, ọpọlọ ẹ̀ á reset. Tó bá introduce ₦500 sí ẹ, ẹ̀mí mímọ́ wàá lò judiciously. Amen. That is the word. Lórúkọ Jésù, èmi rẹ̀ àwa àníjẹ̀yà, ànírí ìdààmú. Má ti fẹ́ sọ̀rọ̀ 1 hour. Wọ́n fọ̀rọ̀ ṣe mí, ẹ jẹ́ lọ jókòó. Ẹ sọ fólùṣọ́ ẹ lọ jókòó. Kí má jókòó. Hallelujah. Ẹ jẹ́ kí n wá síbi ìpamọ́. Ìwé Joel orí 3, ẹsẹ̀ 16. Olúwa yóò sì ké ramúramù láti Síónì wá, yóò sì fọ ohùn rẹ̀ jáde láti Jerusalem wá. Àwọn ọ̀run àti ayé yóò sì mì, ṣùgbọ́n Olúwa yóò ṣe ààbò àwọn ènìyàn rẹ̀ àti agbára àwọn ọmọ Celestia. Lórúkọ Jésù, Olúwa yóò ṣe ààbò lé ọ lórí. Bàbá yóò sì já sí agbára rẹ̀, ìmọ́lẹ̀ rẹ̀ yóò sì tàn, ògo rẹ̀ yóò bóyọ. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Dìde lórí ìdúró, lórí ẹsẹ̀ rẹ̀. Orin hallelujah ò ní tán lẹ́nu wa. Àlàáfíà Ọlọ́run ó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá. Gbogbo agbára tí ń bá àlàáfíà ja ìjàkadì nínú ayé ẹni, lórúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́ kó pa agbára náà run. Ọpẹ́ ni fún, ìyìn ni fún Olódùmarè tí kò fi wá lékú lọ́wọ́. Òjíṣẹ́ ikú kò rí wa gbé ṣe o, ayọ̀ o. Ah, ayọ̀ o, ayọ̀ bàbá. Orin hallelujah àti ayọ̀ kò ní tán nínú ìjọ yìí. Kò ní tán nínú ilé rẹ. Kò ní tán nínú iṣẹ́ rẹ. Kò ní tán nínú ẹbí rẹ. Nawọ́ rẹ sókè lọ́wọ́ ọ̀tún kò kí hallelujah.
Hallelujah.
Èmi ni mo ní ayọ̀ mi.
Ayọ̀.
Ayọ̀ tí Jésù fi fún mi. Mi ò lè sọ pàtì ẹ̀ o. Sátánì kò lè bá mi dùn rárá.
Jésù.
Jésù ló fi fún mi. Ní èdè ṣe Psalm 13. Ó ní ìwọ yóò kọjá lórí kìnìún àti pamọ́lẹ̀ ẹgbọ̀rọ̀ kìnìún àti ejò ńlá. Ó ní ìwọ yóò fi ẹsẹ̀ rẹ tẹ̀ mọ́lẹ̀. Torí tí Ọlọ́run fẹ́ ìfẹ́ rẹ̀ sí èmi àti rẹ. Kò sẹ́ni tó lè bá mi kà.
Àwọn ẹni tí
1 verse 14.
Nítorí ó ní ìfẹ́ sí mi.
Nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi.
Nítorí náà ni èmi yóò máa ṣe gbà á. Èmi yóò sì gbé e lékè. Nítorí
Nítorí náà ni èmi ó ṣe gbà á. Èmi ó gbé e lékè.
Nítorí tí ó mọ orúkọ mi.
Torí tí ó mọ orúkọ mi. Ẹ jọ̀ọ́, ta ni Ọlọ́run ṣe? Ta ni Ọlọ́run ṣe? That is, who is God? Wàá máa ṣe àṣàrò ní ọkàn rẹ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, láti mọ ẹni tí Ọlọ́run ṣe. Onígbàgbọ́ tí ò bá ní ẹ̀mí àṣàrò yìí kò níbi lọ o. Kò níbi lọ o.
Kò ró òkùnkùn láti ṣe o. Onígbàgbọ́ gbọ́dọ̀ ní àṣàrò ẹ̀mí tó ń ṣe lówùúrọ̀, lọ́sàn-án, lálẹ́, kó má bàa wà nínú ìrékọjá, because àwọn tí kò nínú tí wọ́n rò bá ń gbọ́rọ̀ Ọlọ́run, inú á máa bí wọn. Bàbá wọn kò lè ṣe é. Ọlọ́run orí bàbá wọn pé ó jẹ́ ọlọ́gbọ́n, ó jẹ́ ẹni tó ní ìmọ̀, ó ní òye tó tayọ tó ju ti Sólómọ́nì lọ, ṣùgbọ́n Ọlọ́run ò pé. Láti wá lo ọgbọ́n ẹ̀ láti fi tọ́ àwọn ọmọ ènìyàn sí ọ̀nà ìdí ṣe kí ni? The ways of salvation. Ṣùgbọ́n tó bá rí wọn lórí social media, àwọn ló máa castigate ẹ jù, àwọn ló máa mock ẹ. They will call you charlatans. Bible wípé no wonder ti bàbá yín èṣù lẹ́yìn. Ohun tí ó pamọ́, tí Ọlọ́run fi pamọ́, tó fi hàn fún ètí ṣe àwọn àyànfẹ́, kò expose ẹ̀ fún ẹ̀yin ọlọ́gbọ́n professors. Hallelujah o. Kò fi hàn fún àwọn professors. Ìbá ṣe pé Ọlọ́run ti fi ìdí ayé lé àwọn professor lọ́wọ́ ni, wọ́n ti bayé jẹ́, wọ́n ti jẹ́ níjẹkújẹ. Àìfilé wọn lọ́wọ́ náà pẹ̀lú. Look at them today. Look at them. Àwọn la bá nídìí aṣòfin. Àwọn ló máa ṣòfin, àwọn ló tún máa rú òfin. Àwọn ní kóòtù. Wọ́n ṣe ọmọdé kan gbé lọ́dún kan. Wọ́n charge ẹ̀ sí court. Bí kì í bá ṣe Ọlọ́run ló gba ọmọ yẹn sílẹ̀, bọ́ọ̀ bá ṣe dá lẹ́jọ́ ikú nìyẹn, tí aláìṣẹ̀ aláìrẹ̀ tí ìbá ṣe kíni, tí ìbá kíkú òjijì, ikú àìmọ̀dí. By the time tí adájọ́ máa dájọ́, wọ́n ti rí gbogbo bọ́ ẹjọ́ case yẹn ṣe ń lọ. They ran to my church. Mo wà ní Port Harcourt region nígbà yẹn. Mo gbàdúrà sí Ọlọ́run, sọ wípé wọ́n máa dá lẹ́jọ́ kù. Àwọn tó dẹ̀ ṣe ọ̀tọ̀, ó sá mọ́ àwọn agbófinró lọ́wọ́. Bí ibi tó ti ń sáré bọ̀, tó ti ń wa bọ̀, ọmọ ọlọ́mọ náà lọ gbá mú. Aṣọ tí yẹn sì wọ̀ tó fi sá kúrò ní station wọn, ó sì wà lọ́dọ̀ wọn. Ọmọ ọlọ́mọ tó ń bọ̀ tí kò lẹ́sẹ̀ lọ́rùn òní wọ́n gbá mú. Nígbà tó yá, wọ́n ní kọ́kọ́ remand ẹ̀, kó gbé sí maximum prison. Inú maximum prison yẹn lọ́lọ́run ọ̀gá ògo ti gbà á, torí pé we intervene spiritually. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé? Àwọn ìyanu tọ́lọ́run ṣe ní Celestial, tá a bá gbé kámẹ́rà tí social media gbogbo ò ní ṣe kíni, kò ní ní ààyè láti showcase other events. Ìrẹ́tọ́lọ́run wá fún lórí ọ̀fẹ́ ló wá mọ̀ tó mọ̀ èyí. Àwa tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ la mọ̀ tó mọ̀ èyí. Ó ṣe ló dá ẹ̀mí lójú pé ẹ̀yin tẹ́ wà níbí, ẹ mọ̀ tó mọ̀ ẹ̀ o, because tí ò bá yé yín, màá jẹ́ kó yé yín, torí ayé ni mo ti wá. Amen. Abẹ́mọ̀ mọ́mí ṣe bẹ́ẹ̀ tẹ̀lé mi dáyé ẹ̀rí pàtijọ́ tẹ̀tí dé ní gbogbo nǹkan ti yé yín. Amen. Let somebody shout hallelujah. Yes. Mo fẹ́ kí èmi àti ẹ̀yin mọ̀ wípé gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan. Bíbélì fi yé mi wípé gbogbo ẹnu ọ̀nà ògo ló kún fún ibùgbé ìkà, ló kún fún àwọn ènìyàn ìkà, especially in your generation ní Nàìjíríà. Ẹ wo bínú yín ṣe dúdú tó, ẹ wo bẹ ṣe burú tó.
Ẹ̀ nínú ìlàgùn ẹ̀, you will castigate him or her. Bó o sì rẹ́ni tí ò jẹ́ wàá lò rárá lé ẹ, ó ti rù sórí bí ògbìgbò. Bó rẹ́ni tó wọṣọ ẹ, kí ló wọ̀ ẹ, àbí kí ló wọ̀ tẹ́nìkan wọ̀ rí? Ìwọ kọ́ ló dé gé sí lọ́rùn, torí pé kò ṣe kí ni kò wá pa kúbẹ́kúbẹ́ lábẹ́ ẹ. Òun ló sún ẹ dé social media. Bàdá mọ́mì, òun ló sún yín lórí social media. Ẹni tí ò yẹ kẹ́ ẹ gàn tẹ́ ń gàn ọ́. Ọlọ́run ò pẹ́ mẹ́yìn. Mo lọ́lọ́run ò pẹ́ ṣe kí ni ṣíkú báyìí lọ́lọ́run máa mú ẹ. Ìwọ máa wòran. Ẹ wo, ẹ rò pé wùmí kì í ṣiṣẹ́ Olúwa ni. Ìwọ tó bá ti bú mi bẹ̀ tí ẹ bá ẹ máa bá yí. Somebody say amen. Now, èmi àti ẹ̀yin gbọ́dọ̀ mọ ohun tá à ń ṣe nínú ìgbàgbọ́. Tó o bá lọ fi ara rẹ sílẹ̀ jù, oh my God, tó fi ara rẹ sílẹ̀ jù, tó o fa ara rẹ hàn níwájú Ọlọ́run, nígbà tí èṣù bá máa dúró lé ẹ̀yìn ẹ, tó bá máa tì ẹ́, á tì ẹ́ ṣubú. Olùgbàlà tá a bí nípa tẹ̀mí, ó gbà àwẹ̀ 40 ọjọ́ 40 òru. Ní ìkẹyìn ìgbà àwẹ̀, èṣù gbé lọ sí kíni téńté tẹ́ḿpìlì, ó lọ dán wò, ó ní wo gbogbo ayé, wò ó, ìkáwọ́ mi ló wà, tó bá ti lè tẹríba fún mi, èmi yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. Then who are you? Who are you? Ìwà ìkà wá gbilẹ̀. Èṣù gbilẹ̀. Ó ṣe kí ni? Ó gbàkóso ayé. Ó ní ègbé ni fún ayé. Torí tí a ṣe kí ni? Alẹ́ olùfisùn ní sínú rẹ̀. Ìyẹn ni Sátánì. Nígbà tó gbéraga lọ́run, tó fẹ́ ṣe kí ni? Ó fẹ́ lọ gba ipò Ọlọ́run Olódùmarè. Àrùn Michael láti dì ní gàárì. In fact, Michael, bàbá ẹgbẹ́ Michael ti help wa pa lọ́jọ́ yẹn, ayé yìí bá ti ní àlàáfíà. Ṣùgbọ́n Michael ṣàánú, ó pé wá ìránṣẹ́ kan náà lòun, ẹni àmì òróró kan náà ní èṣù, èmi kì yóò fi ọwọ́ mi pa ẹni àmì òróró Ọlọ́run. Ó dì ní ìgbèkùn, ó jù ú sí ọ̀gbun. Ńgbà tó máa jù sọ́gbun, oh my God.
A sì lé dírágónì ńlá,
Alẹ́ dragoni ńlá ni, ejò ńlá ni, tá a pè ní èṣù, àní Sátánì, Èyí ó balẹ̀ gùdẹ̀ sínú ayé.
ejò ńláńlá tí à ń pè ní Èṣù, Sátánì, tí ń tan gbogbo ayé jẹ. A sì lé jù sílé ayé.
A jù sáyé.
Lé àwọn áńgẹ́lì rẹ̀ jáde pẹ̀lú.
A lé àwọn áńgẹ́lì rẹ̀ pẹ̀lú ẹ̀.
Mo sì gbọ́ ohùn rara
Mo gbọ́ ohùn rara láti ọ̀run pé ìgbà ẹni ìgbàlà dé sí ọ̀run, àti agbára, àti ìjọba Ọlọ́run, àti agbára ti Kristi rẹ̀, yes.
Nígbà yìí ni ìgbàlà dé, àti agbára, ìjọba Ọlọ́run àti agbára ti Kristi rẹ̀. Nítorí tí a ti lé olùfisùn
A lé olùfisùn nì kúrò ní ọ̀run, a lé sínú ayé. Ó wá wípé
tí ó fi wọ́n sùn níwájú Ọlọ́run
tó fi wọ́n sùn níwájú Ọlọ́run lọ́sàn àti ní òru.
lọ́sàn-án àti lóru. Ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́
Aṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn,
àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí rẹ̀.
Nítorí ọ̀rọ̀ ẹ̀rí rẹ̀, yes.
Wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn ní títí dé ikú.
Yes.
Nítorí náà, ẹ máa yọ̀, ẹ̀yin ọ̀run, àti ẹ̀yin tí ń gbé inú wọn.
Ẹ̀yin ọ̀run àti gbogbo ẹ̀ tí ń gbénú rẹ̀, ẹ máa yọ̀, ṣùgbọ́n ègbé ni fún ayé àti fún òkun, Èṣù sọ̀kalẹ̀ tọ̀ wá wá ẹ́ nínú ìbínú ńlá.
Ègbé ni fún ayé àti fún òkun, nítorí èṣù sọ̀kalẹ̀ tọ̀ yín ìbínú ńlá, Nítorí ó mọ̀ pé ìgbà kúkúrú ṣáà ní.
Ó mọ̀ pé ìgbà kúkúrú ṣáà lòún ní.
Nígbà tí dírágónì náà sì
Dúró díẹ̀. Ìwọ pàápàá ti mọ̀ nísìnyí wípé ìgbà kúkúrú ni èṣù ní láti lò nínú ayé. Ṣé wàá wá jẹ́ kó wọnú rẹ, kó gba ìrìn àjò ìrìn àtọlọ́run jẹ́? Ó fẹ́ bọ̀ ọ̀run jẹ́ la ṣe lè kúrò lọ́run. Ìgbà díẹ̀ tó ń lò tó nílò láyé, ṣé wàá fààyè sílẹ̀ fún èṣù láti wọnú ìrìn àjò rẹ láti bàjẹ́? Ìdí nìyẹn tó gbúdọ̀ fi gbàdúrà. Ìdí nìyẹn tó gbúdọ̀ wá sí kíni, wá síwájú Olúwa ní gbogbo ìgbà, kí èṣù má bàa rọ ètí ṣe ń ṣẹ́ sí ẹ láti ṣe kíni, láti já àgbà kúrò nínú ètí ṣe ojú ètí ṣe ọ̀nà òtítọ́. Kí èṣù Ẹlòmíín lọ iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Nàìjíríà tí ẹ̀ ń sọ nípa ẹ̀, níbo ni iṣẹ́ yẹn wà? Ṣé ìjọba provide iṣẹ́ ni? Ṣé ìjọba? Olúkúlùkù wa ló ń ṣe kí ni? Self intercession là ń ṣe. Bàbá wà díẹ̀ lọ sà, wàhálà wọn tó ń sin adìyẹ níbẹ̀ yẹn, wàhálà wọn tó ń sin ẹlẹ́dẹ̀ níbẹ̀ yẹn, wàhálà wọn tó ń sin ewúrẹ́, tó ń sin èkìtì ní àwọn ohun ọ̀sìn tó jẹ́ òun ni wọ́n ń live on. Iṣẹ́ àdáni ló pọ̀ ṣùà, kò sílẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì ṣe kò kàn wọ́n, ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì lè kówó ọ̀rọ̀gùrọ̀gùn owó tó yẹ kí èmi àtẹ̀yìn fi ṣe kí ni, kí a fi ṣòwò, kí a fi ṣọlá. Few of them tó wà lókè lórí oyè, wọn á kó pamọ́, they will siphon it, wọn á kó tọ́jú sínú àkáǹtì àwọn ọmọ wọn. Wọ́n pa àwa tó kù, wọ́n pa wá lẹ́kún. Ọlọ́run á pa wọ́n lẹ́kún. Ó ṣàmì, ó ṣàmì, it is going to be. Torí pé kí ni? Ọlọ́run ò ń ṣèpè lẹ́yìn aláìṣòótọ́. God has created you, he created me. Ọlọ́run tó position wa papọ̀, tó kó wa pọ̀ sí ojú kan, sí orí ilẹ̀ kan, tó ní ká ṣe kí ni? Ká máa gbáyìn níbẹ̀. Ṣùgbọ́n àwa yàn ẹ́, apẹnupọ̀ àyàn ẹ́ sípò. Owó tó wá ṣe kòkó ẹ̀ kó ṣe kò kárí gbogbo wa, òkò sákàǹtì ti ẹnìkan. Number one, ó ń yíd fún ẹ̀fíṣẹ́ àkáǹtì ẹnìkan ṣoṣo, kò yíd sí àkáǹtì gbogbo wa. Ohun tó yẹ kó o fi ṣe, ojú ọ̀nà tó yẹ kó o ṣe káwọn ọmọ ènìyàn gbà, kó gbà nínú ìrọ̀rùn, pákáleke náà fi ń rìn. Owó epo tó yẹ kó wà ní ìrọ̀rùn, ẹ gbé sókè lálálá, Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. Ọlọ́run ló ń bọ̀. Just like I used to say, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. There are so many ways. Àwọn tó wà ní látòrí Gowon, Ọbásanjọ́, Buhari, wádìí ẹ̀ ti ṣe kí ni, Jonathan, Abdulsalam, kò yẹ nìkan kan wọn sílẹ̀, Babangida, gbogbo wọn lọ́lọ́run fún lórí ọ̀fẹ́ láti tún ìlú yìí ṣe. Wọ́n kọ̀, wọn kò ṣe é. Ọlọ́run á béèrè lọ́wọ́ wọn. Àti èyí tó ti kú níbẹ̀, àkútúkú ẹ̀ lọ́dọ̀ ọ̀run. Bí bá tẹ̀ mọ́ bí tó ń sin Abacha sí, máa lọ sí, máa lọ ẹ̀sùn òkú ẹ̀, máa fi bọ́ǹbù gbé. Hallelujah! Dáhùn dáadáa, hallelujah!
Hallelujah.
Mo fẹ́ kẹ́ mọ bó ṣe rí, bó ṣe bí mi inú tó. Kò ń ṣe ibi tẹ́ ẹ wà lẹ́nu ìlú yẹ kẹ́ ẹ wà. Mo gbé kámẹ́rà mi níjẹta àbí lánàá, mo fi wo street wa lọ báyìí. Nígbà tí mo padà wá jókòó tí mo wò ní ayé mi o, wo àwọn ilé wọ̀nyí, wo bó ṣe rí. Irú àwọn ilé wọ̀nyí ò kúrò kò lè láyé, ò lè fún irú ẹ̀ nílùú òyìnbó. Ilé ìlú òyìnbó máa dán gbére ní wo ìmí Spirogyra ti ṣe kí ni, ó ti mú fence mi látòkè délẹ̀. Ìṣẹ́ àti ìyà tí ìjọba wa kó wa sí ni ìjọba ni kò ṣẹ̀yìn ìjọba. Tẹ bá ṣe dáadáa, àsọ à yìn yín. Tẹ bá tún ṣe tó kù díẹ̀ káàtó, à bá yín wí. Bí òkè ẹ̀ ń ṣẹjọ́ yín, èṣù tó wọnú ayé ta lẹ́sìnú ayé ló wọ̀ yín lọ́kàn. Ẹ sì mọ̀ pé ìgbà díẹ̀ ló ní. Tó bá sì ti lọ ikọ̀ kéètì ìgbà díẹ̀ tó ní sínú ayé rẹ, ìwọ náà ti nígbà kúkúrú. Bó ṣe rí nìyẹn o. Ohun tó yẹ kó o ṣe ní àwọn ọjọ́ kíkùn tọ́lọ́run fi fún ọ tó máa lò nínú ayé, èṣù ti gbàrà ẹ dá, ó sì ṣe kí ni, ó ti tàn ẹ́ jẹ. Owó èèyàn 10, òkò tọ́jú sákàǹtì ẹnìkan ṣoṣo, ó fi ń tọ́jú àwọn aya àtọmọ ẹ, ó dẹ̀ ló máa jèrè wọn, kò possible. Ẹjọ́ ṣé èpè ni? Kì í ṣe èpè. Ayé náà ló kọjá lọ yìí. Bó o ṣe lówó yẹn tó ń ṣe ló o lè ṣe kí ni, o lè dín ọjọ́ orí rẹ kù. Kàkó o máa stop it, o máa kí ló pé, o máa put on stand by 50 years, 60, 70 years tó wà yẹn kó o ní kúrò ńbẹ̀. Yes.
Síbẹ̀síbẹ̀, a kó o lọ, ó lọ sí oko ẹrú, àwọn ọmọ wẹ́wẹ́ rẹ̀ sì. Síbẹ̀síbẹ̀, a kó o lọ, ó lọ sí oko ẹrú, àwọn ọmọ wẹ́wẹ́ rẹ̀ ni a fi sànlẹ̀ pẹ̀lú ní oríta gbogbo. Wọ́n sì di ìgò nítorí àwọn ọlọ́lá rẹ̀ ọkùnrin. Gbogbo àwọn ọlọ́lá rẹ̀ ni a fi ẹ̀wọ̀n jù.
Hallelujah. Wọ́n lè lọ́rọ̀ páwọn ti jẹ wá mọ́yé, páwọn ti ṣe wá pa. Ọjọ́ ẹ̀sìn wọn ló dé tó tẹ̀ wò yìí. Ìyẹn ló bẹ́ẹ̀ ṣe sọ wípé nínú Bíbélì tí òbí kọ, bó jẹ́rẹ̀ ló lò ní kólópó yẹn kó dára. Hey, ẹlòmíràn ń bọ̀ tó ń lọ́jọ́ ọ̀la. Yes. Ẹ mọ̀ pé ìgbèkùn ayérayé lẹ kóra yín sí. Ọmọ tí ò bá yín jẹnu ẹ̀ sí, á jẹnu ẹ̀ tó bá yá. That is it. Kí ló kà?
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.